Hallelujah. My name is Prophet C. Speak a word to the whole world, a word to our fathers to maintain a good and standard home. And secondly, by the special grace of God, I'm going to pray for the people. I want to pray for the people, people that are on sick bed, people that are not feeling fine, passing through so many challenges, so many problems. Àwọn ọba. So the first thing as a father of the house, you need to be born again, genuinely born again. Hallelujah. A ní àwọn bàbá kan, wọ́n láwọn ti fayé wọn fún Jésù bọ̀, síbẹ̀ wọ́n ń sín gbẹ́rẹ́. Síbẹ̀ tó bá rí àsèjẹ wọ́n á jẹ. Síbẹ̀ wọ́n á sọ pé ìgbàgbọ́ ò kájò. Síbẹ̀ wọ́n á máa sọ pé àìrọ́ o, tó o bá ti ṣe yẹn o lè lò fúnra ẹ̀. Ní tí Olúwa sọ pé ó ní ká di àtúnbí lóòótọ́. So gẹ́gẹ́ bí bàbá inú ilé, gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ inú ilé, you need to be born again. So àwọn bàbá wa, ọ̀rọ̀ Ọlọ́run jáde sí wa lónìí that we need to be genuinely born again. Kí ẹ pé ká ṣe ti Kristi díẹ̀, ká ṣe nǹkan míì, ká ṣe Kristi díẹ̀, ká ṣe nǹkan míì. Ohun tó sọ gangan nípa fàyè wá fún Jésù. And about Daniel 11:32, those who that knows their God will be strong and they shall do exploit. So if you want to make it in life, if you want to make exploits in life, you need to know your God perfectly. We have so many people wọ́n ṣe òòṣà, but tá bá ń lọ sí ìlú wọn tó fẹ́ ṣòṣà, wọ́n á tún fowó ránṣẹ́ pé káwọn bó kan bá wọn tọ́jú òòṣà. Gbọ̀ngàn tó ń sọ bí pé ó ní àwọn tó bá mọ Ọlọ́run wọn, wọ́n á ṣiṣẹ́ akin. So gẹ́gẹ́ bí bàbá, lẹ́yìn ìgbà tá a bá ti fi ayé wa fún Kristi, torí àwa ni ìmọ́lẹ̀ tí ẹbí wa yóò tẹ̀lé, a nílò láti dá Ọlọ́run mọ̀ personally. A nílò láti dá Ọlọ́run mọ̀. And thirdly, you must love your wife. Ephesians chapter 5. Ephesians chapter 5. You must, it's a commandment from God. You must love your wife. Ephesians chapter 5 from 22. Àwọn kankan wà bẹ́ẹ̀ tá a máa miss. The word of Lord says, "Wives, submit yourself unto your husband as unto the Lord. For the husband is the head of the wife, even as Christ is the head of the church, and he is the savior of the body. Therefore, as the church is subject unto Christ, so let wives be to their own husband in everything." 25 yẹn wá sọ pé, husband, hallelujah, love your wife, hallelujah. And most of our fathers àti máa ń ṣi scripture yẹn, a máa ń ṣi tú. Gbogbo tá a máa sọ pé Olúwa ní kò tẹríba fún mi, Olúwa ní kò tẹríba fún mi, Olúwa gbẹ̀ nǹkan tó Olúwa ń sọ bí àwọn èèyàn kì í ka bá ṣe pé ẹ̀yin ọkọ náà, ẹ fẹ́ràn aya yín, ẹ fẹ́ràn ara yín. We have so many husbands. Ọlọ́run ló ń kọ sí ẹ lónìí. Tó o bá ń ṣe nǹkan, wà ní kíyàwó ẹ má mọ̀, kí ọmọ ẹ má mọ̀, ó léwu fún ẹ níkẹyìn. Gbogbo àwọn bàbá tó gbé o kọ́lé síbì kan, o ní kiri kan síbì kan, o ní gbogbo ohun tí ọkùnrin bá ní kọ́ ló ń fi obìnrin á olùfẹ́ òun ní rẹ̀ lára ni. Tó gbé ní sọ pé ní ọkùnrin kan yóò fi àwọn òbí ẹ̀ lẹ̀, wọ́n á pàdé, wọ́n á di ara kan, Bíbélì sọ. Nítorí pé Bíbélì nìkan tẹríba fún yín kò túmọ̀ sí pé ká wá sọ wọ́n dẹrú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wà tí wọ́n ń gbọ́ mi, tí wọ́n ń wò mí báyìí, tó jẹ́ pé wọn ì lè gbọ́ nǹkan kan lẹ́nu ìyàwó wọn. Ìyàwó wọn ò lè fún wọn ní anything kan gbọ́. Ìyàwó wọn ò lè fún wọn láti àìsàn wọn á ní kó gbẹnu sọ̀hún. Olúwa ń kọ sí wa lónìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń jáde sáwọn bàbá pé bí Olúwa ṣe ní kí àwọn ìyàwó kan tẹríba fún wa, ká juwọ́lẹ̀ fún wa, hallelujah, pé ká juwọ́lẹ̀ fún wa, bẹ́ẹ̀ náà ni Olúwa ṣe ní kí àwa náà fẹ́ràn ìyàwó wa. Do you love your wife? Do you still care for her? Do you still love her? We have so so many families, so many things, so many families tó jẹ́ wípé, hallelujah, amen, gẹ́gẹ́ gbogbo promises tí àwọn bàbá yìí dá fún àwọn ìyá ẹ̀kọ́ náà ń ṣe, gbogbo tán láwọn máa ṣe fún àwọn ìyá yìí, wọn ò ṣe mọ́. Gbogbo tán promise báyìí pé màá dirún, màá digba, màá ṣe dáadáa, màá fẹ́rẹ̀, gbogbo ẹ̀ change. Till now, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá àti pé wọ́n àti ra ẹrú nú box àwọn obìnrin náà.
Ìgbà tó ní pọ́n ti bímọ fún wọn, ara kan tó ń dalé àwọn ẹlòmíì rú pé nígbà tó bá ti bímọ tán, á kàn transfer love ìyàwó ẹ̀, á transfer ẹ̀ sórí ọmọ, kò ní love ìyàwó mọ́. Hallelujah. Ó ní Bíbélì ṣe wá sọ fún wa lónìí ní Ephesians pé husband, love your wife as well. This is the commandment of God. Hallelujah. This is the commandment of God. So you need to love your wife too, and your wife needs to submit to you. I pray the Lord bless you in Jesus' name. And another thing, fathers, according to 1 Timothy 6:10, the love of money is the root of all evil. Ètí Bíbélì sọ nípa àwọn èèyàn ti gbé síra wọn, ẹ̀ ìfẹ́ owó dá. No, no, no. The love of money is the root of all evil. But according to Ecclesiastes 10:19, that money answereth to all things. As a father, you need to beg God, you need to pray to God for God to bless you. Kí Ọlọ́run bùkún fún ẹ kó o lè ṣe ìṣe orí. Hallelujah. And most of our fathers, agídí ni. Kí ni ìyá ẹ tí sọ àti sọdà gidi? Ẹ kí ni kan orí mi fín? Ẹ kí ni kan, just because kò sí owó láti ṣe ojúṣe. Mo gbàdúrà fún gbogbo àwọn bàbá tó ń wò wá lé. The Lord will bless you in the name of Jesus. And the Lord will open the floodgates of heaven for you in the name of Jesus. And the fourth point, you need to be honest. Honesty. Proverbs 12:22. Òtítọ́. When you are going from one place to the other, information is so good. Communication is essential. Ó fẹ́ lọ sí, ah, mummy, mo fẹ́ lọ sí Abuja. And from Abuja gẹ́gẹ́ gbé ẹ lọ Maiduguri, you need to call her. Assumption is a sin. Assuming pé my dear mama bí tí mo wà, no. Ara nǹkan tó máa ń da lérú nìyẹn. Honest. Mommy, I will be coming home by 1. Make sure you meet up with the time. And I pray the Lord bless you in the name of Jesus. And the fifth point, as a man, you need to become a good listener. You need to listen. A gbọ́dọ̀ ní listening ear, a gbọ́dọ̀ ní time láti máa gbọ́ látọ̀dọ̀ àwọn obìnrin. Wọ́n ti tó wà lọ́dọ̀ àwọn obìnrin pé tí wọ́n bá ti sọnù wọn jáde, ara wọn ò ní fúyẹ́. Ẹ̀yin wọn náà ti mọ tí Ọlọ́run fún ẹ. You need to listen to them. Láti gbọ́ wọn. Hallelujah. Ẹ̀ tí wọ́n bá ti sọ tinú wọn tán, ara wọn ò ní fúyẹ́. So ẹ̀yin bàbá wa, Ọlọ́run ló mú ọ̀rọ̀ jáde fún wa lónìí pé Ọlọ́run á fún wa ní oore ọ̀fẹ́ láti lè máa gbọ́ látọ̀dọ̀ wọn. Another point here, gift. The word of Lord says in John 3:16 that for God so loved the world, and the only begotten Son ló fi fún aráyé. When last ló ti tọ́jú ìyàwó ẹ̀? When last ló ti ra gift fún wọn? Ẹ̀yin daddy, ìjọ́ wo lẹ ti gbé wọn jáde pé, ah, mummy, ó ṣe bí kí n gbé yín lọ supermarket, ó ṣe bí kí n change underwears yín? No, kò sí mọ́. Ẹnìkan tó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ilé wa máa mì nìyẹn. Every time, every time ló ń jẹ́ kó máa mì, ló ń jẹ́ kó máa mì. And another thing about our fathers, alẹ́ ń try lóòótọ́ pé ẹ gbọ́dọ̀ wà stingy. Ẹlòmíín wà tó bá ti fún ìyàwó ẹ̀ lówó oúnjẹ báyìí, ó parí. Mummy ò lè yọ̀ sí wọn lọ́rùn, ẹ ra recharge card fún mi. No, you need to change it. You need to turn the whole thing around. Gbogbo ẹ gbọ́dọ̀ balance. A gbọ́dọ̀ jẹ́ ẹni tó yàwọ́. And another thing about fathers, we need to be appreciating them. A nílò láti máa dúpẹ́ lọ́wọ́ wọn. Ó dá ẹlòmíì dáná, àìrú oúnjẹ wo ló ṣe yìí, rice and beans ló wù mí. No, you need to appreciate them. It is not easy. Àwọn obìnrin là ń yàn jẹ jù. Tábàjọ lọ anywhere, tó bá dé, àwọn náà tó wọ kitchen. Bẹ́ẹ̀ náà sì ni iye nǹkan tó wà lára wa náà ló wà lára wọn. A nílò láti máa appreciate wọn. Ẹlòmíì gbọ́ mi lónìí tó wọ̀ mí lónìí, ó ti bá ìyàwó ẹ̀ jẹun láti báyìí láti ọjọ́ wedding wọn ni. Láti ní ó yá, ó yá, fi cake sí mi lẹ́nu, jẹ́ kí cameraman gbé, jẹ́ ká yà wá. Ẹ bá wọn jẹun, báwo lẹ fẹ́ mọ ohun tó ń dùn wọn? Hallelujah. Mo ń sọ fáwọn fathers kan tàjọ ń sọ̀rọ̀ ní ọjọ́ Sunday. Mo ń sọ pé ńgbà tí mummy bá dáná, ah, mummy, thank you so much. Àwọn gangan náà máa sọ pé, darling, ṣáta òjò oúnjẹ yẹn bọ́ tó kàn dá wàhálà bulẹ̀, ẹ wàhálà ẹ̀ bọ̀ ọmọ oúnjẹ dá, wọ́n á tún tún ata yẹn dá o. Kí inú èèyàn kí ẹ̀ máa lọ ní ọgbẹ́ inú, ẹni ní ọgbẹ́ inú lórúkọ Jésù. Hallelujah. And another thing I want to say, according to Genesis 4, we need to work on it. Anger, ìbínú, ìbínú.
Àwọn bàbá mi wà tó yẹ pé kìnìún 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 ẹ̀yà ìlú wọn ni wọ́n, tó jẹ́ pé tí wọ́n bá wọlé báyìí, gbogbo ọmọ àtìyàwó yóò ẹlòmíì ó máa forí gbára bí bàbá dé, olóró dé. Ọlọ́run ò ní ká wá di ẹrù fún àwọn ìyàwó àtọmọ wa. Ọlọ́run ò fẹ́ ká di ẹrù fún wọn. Ọlọ́run ò fẹ́ ká dé ká nípa ó yẹ ká dé ká embrace wa pé, "Ah, bàbá ìtúndé." Ó yẹ ká feel secure ní àmọ́ ni. But so many people, ìbínú ló dé, ìbínú ló dé, ìbínú ló dé. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. And the last point, Mark 10, chapter 10 verse 8, they shall become one. Ẹnikẹ́ni tó bá ń gbọ́ mi lónìí, bóyá o ti na ìyàwó ẹ̀ rí ni, ah, o nílò láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. O nílò àti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Bóyá o ti ṣèṣìnà rí ńgbà tí inú ń bí ẹ, bóyá ńgbà tí ò sí ni tó na ọmọbìnrin, o nílò kí n pray kí Jésù sì fàánú gbà ẹ́, torí kò sẹ́ni tó na ìyàwó ẹ̀ tó lè ṣe rere. Ayé a máa lágbè ẹ̀ ni. Nígbà tí Abraham tí ó wọlé tọ̀ obìnrin àjòjì tó jẹ́ ọmọ ọ̀dọ̀ wọn tí Sarah ní ó wọlé tọ̀, jẹ́ kí n pray fún ẹ. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ ò ní ṣìṣe lórúkọ Jésù. Ìgbà tó tó level kan tí Sarah wá owó wọnú ìyá Sarah, Sarah wá sọ pé kí Abraham ó yá wá lé ọmọ ẹrú burúkú rádaràdà. Ó wá burú lójú Ọlọ́run pé, "Ah, ọmọ ẹrú báwo?" Ó burú lójú Abraham. Abraham bá lọ bá Ọlọ́run pé, "Olúwa, ọmọbìnrin ti gbé oyún mi sínú, irúgbìn mi ti wà lára ẹ̀, kí lóbìnrin sọ?" Olúwa ní kó dákẹ́. Hallelujah. Olúwa ní kó dákẹ́. Olúwa ní kó lọ padà bá Sarah. Ó túmọ̀ sí pé o lè máa mọ̀ angel ìyàwó ẹ̀, ó ń contribute a lot to your life. Bóyá o ti na mummy rí, lẹ́yìn ìgbà tó bá ti wo tébì, lọ bá wọn kó o bẹ̀ wọ́n, jẹ́ kó súre fún ẹ. Ẹ̀wọ̀n ti tó ń pa àwọn African ti pé gbogbo ìgbéraga ẹ, obìnrin ní, "You are my wife, you are." Ẹ̀rẹ̀ lómi lójú ìta gbangba lá máa embarrass ìyàwó ẹ̀, á sọ̀rọ̀ sí publicly, á bá a sọ anything. Ó ń fi ọjọ́ alẹ́ ẹ̀ ṣeré ni o, ó ń fi ọjọ́ alẹ́ ṣeré. Ẹ̀ fún gbogbo àwọn upcoming, àwọn boys tí ó di men suddenly, má dánwò láti na ìyàwó ẹ̀. Even tó bá bá lọ́wọ́ bàbá ẹ̀, má dánwò, má bàyè tara ẹ̀ jẹ́. Wàá rí àwọn ẹlòmíì, mi ò mọ́rú tó ti rí irú prophet àbí apostle wọn láàsán fún ẹ pàjẹ́ níyàwó ẹ, má faṣọ ẹ̀ bóra, má fóúnjẹ jẹ. Tó bá wá jẹ oúnjẹ, oúnjẹ ta ló fẹ́ jẹ? Oúnjẹ ta ló fẹ́ jẹ? Ìgbà tó bá lè jẹ oúnjẹ ìyàwó, oúnjẹ ta ló fẹ́ jẹ? Wàá rí ẹlòmíì yóò lọ máa pògì, yóò lọ máa mu gàrí, wàá kàn parẹ́. You just kill yourself. Wàá rí báwo náà ẹ máa sọ fún ẹ, má wo fọ́tò ìyàwó ẹ, ìyàwó ẹ ò gbọ́dọ̀ máa ṣírí ẹ. Ẹ tó ìwọ náà máa sọ pé anytime tí my dear bá ti mọ tí mo ní tí mo fẹ́ ṣe báyìí, anytime tó bá ti mọ nǹkan tí mo fẹ́ ṣe báyìí ni problem máa dé. No, ìwọ ni kó o lọ pray kí foundational problem ẹ ṣẹ́. Ìyàwó ẹ, helpmate náà pé she is meant to help you and you are meant to love her as well. Pé kó o love ẹ, kó o fìfẹ́ hàn. Hallelujah. And àánú ẹ ló dẹ̀ ṣe mí. Ó ò jóúnjẹ nulẹ̀, tó bá lọ jóúnjẹ àwọn Cinderella, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, àwọn ọmọ olóṣó, àwọn ọmọ lọ́kọ́ ló ń kígbe kí wàhálà ṣẹlẹ̀, tán bá fi fún ẹ lẹ́fọ̀ọ́ jẹ, wàhálà dé, wàhálà dé. Hallelujah. Wàhálà dé. Mo gbọ́ story about a man so wealthy, kò jẹ́ kí ìyàwó ẹ̀ mọ ibi tó kọ́lé sí, kò jẹ́ ibi tó máa ń ralẹ̀ sí. Ó lówó ní bank account. Ìgbà tí man yẹn kú, kò sẹ́ni tó lè lọ claim nǹkan ẹ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹrù wa kò ní di ẹrù ẹlẹ́rù. So ẹ̀yin bàbá wa, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àkọ́kọ́, you need to be born again. Secondly, you must know your God. Gbogbo ẹ gbẹrẹ díẹ̀ gidi kan, it will not help you. Thirdly, you must love your wife. The word of Lord says you should love your wife and for your wife to submit to you. Ṣé ẹni tó love ni ó submit fún ẹ? Kò possible. Thirdly, fourthly, you need to pray that God should bless you. Deuteronomy 8:18. It's only God that give power to make wealth, to have wealth. Hallelujah. And fifth, you must be honest in all things you're doing. You must be honest. You must be a good listener. You must be a good listener. Gifts. You need to bless her. You need to appreciate her. You need to love her. Hallelujah. And as a father, you want God to open the floodgate of heaven for you. You are not paying your tithes. Beloved, you are going nowhere. You are going nowhere. We have so many people hearing us, father of the house. A ní tó máa ti kó ìdá mẹ́wàá yẹn. Ipò ò fẹ́ kó ìdá mẹ́wàá yẹn kó lọ sí ọ̀dọ̀ àwọn aláìní.
If you are giving your tithe, you are paying it that one underline, you are doing charity. That's not the commandment of God according to Malachi 3:10. You need to be wise. You need to bless her. You need to keep her. You need to love her. Ẹ rí ẹlòmíì, the way bá ṣe máa bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ á embarrass ẹ̀. Kò sí obìnrin tí ò fine. Tó bá lè tọ́jú á fine. Tó bá lè fún lówó á fine. And there's another thing I wanted to tell you today. I want you to know. In tó bá pé ìyàwó ẹ̀ lá máa dà. If you call her a witch, á máa di upcoming one. Tó bá pè lóníbínú, á máa yọ oníbínú. Tó bá pè ní wèrè, á máa di wèrè bọ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Inú mi dùn pé náà ọmọ mi máa máa dúró ní fún téèbù ní. À ń bọ̀ fún tiwọn náà láìpẹ́. And Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. And fathers, I pray for you, fún gbogbo àwọn tí ó ti fààyè wọn fún Jésù. I want to say, Lord Jesus, help me, forgive me of my sins. Ṣàánú fún mi, kọ orúkọ mi sínú ìwé ìyè, ràn mí lọ́wọ́ láti tò ìdílé mi, ràn mí lọ́wọ́ láti tò ẹbí mi. I pray for you, the Lord bless you. As the head, you will not become the tail. The Lord will keep you. The Lord will connect you. The Lord will help you. And I pray fún gbogbo àwọn tó ti na ìyàwó wọn rí tí ọ̀nà dí, the Lord will show forth mercy. The Lord will be gracious unto you in the name of Jesus. Thank you, Jesus. In Jesus' precious name we pray. Hallelujah. And now it is time to pray for the sick. Are you ready? Are you ready? You are not saying anything. The hand of God will rest upon you mightily in the name of Jesus. Hallelujah. Thank you, Jesus. Please, I want to sing that song with me. Open the floodgate. Ah,
In abundance and cause your rain to fall on me. Open the floodgate in abundance and cause your rain
Cause your rain
to fall on me. Baba
Oh, come on, sing. Oh, Baba, oh.
Baba oh.
Baba, oh.
Oh.
Baba, oh.
Baba
Baba, oh. Oh, Baba.
Baba oh.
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 Baba, fi agbára rẹ̀ hàn.
Fi agbára rẹ̀ hàn.
Baba.
Fi agbára rẹ̀ hàn. Bàbá, lórí ayé wa o.
Baba.
Fi agbára rẹ̀ hàn.
Baba.
Fi agbára rẹ̀ hàn. Bàbá.
Demons bow.
Tremble at your presence.
Come on, sing, come on, sing, worship him. Yeah. What a mighty God
we serve.
Oh.
Glory, glory, hallelujah.
Everything
Written about you great.
is You are great.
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 You are great. Jesus, you are great.
You are great.
You are great.
Greater than the greatest.
You are great. Everything written about you
is great.
Alágbára. Eh, you are the mighty God. You are the mighty God.
Ẹ̀yin la tóbi jù.
Ah,
You are the glorious God.
Alágbára.
Alágbára.
Yeah.
You are the mighty God.
Says in Psalm 119 verse 89 that forever, O Lord, thy word is settled. And the word of the Lord says, He sent His word and healed them. Hear the word of the Lord. I command healing now. You are healed in the name of Jesus. There is someone watching presently. I command that cancer to go in the name of Jesus. Every problems, every sickness, every terminal disease, I command it to go now in the name of Jesus. I command every parada. I command every fibroid to melt away in the name of Jesus. Kapolia bashendelia, rokoporia mosotalia bashata. Every blindness, I command it to go in the name of Jesus. Every physical and spiritual cataract, I command you to go in the name of Jesus. Hear the word of the Lord, you will not die before your time. Hear the word of the Lord, the Lord will prolong your days. I pray for that woman on that sick bed, the Lord will heal you. Affecting your stomach, I command release in the name of Jesus. Thank you, Jesus. And as you're watching these times with that number, the power of God will keep flowing in the name of Jesus. No more disease, no more sickness. You are healed in your body. And I pray for everybody that you are healed financially in the name of Jesus. I pray for everybody across the globe, across everywhere that you're watching this, the Lord will bless you. The Lord will keep you. Go and receive that contract. Go and take it in the name of Jesus. No more stagnancy. No more financial dryness. In the name of Jesus. The Lord bless you. In Jesus' precious name we pray. Shalom.